Of Ifẹ̀ tó jẹ́ bàbá tiwa, àwọn ayé ti mọ̀ pé irọ́ ni. Èébú tó bí Aláàfin Ọ̀yọ́, irọ́ ni. Èébú tó bá Alhaji Wàsíù, olórí burúkú ara ẹ̀ ṣe mọ̀ pé ẹlẹ́sìn ni Alhaji Wàsíù kan tó wá gbé lọ sí Nàìjíríà, olórí burúkú lẹ́yìn, olórí burúkú lẹ́yìn Stardog.
Ẹ wò, àná ẹ ní o, ẹ bóyá ń fọ Esabod mọ́.
Ti bàjẹ́. Portable, ọmọ ológo tó ṣẹ̀ṣẹ̀ ló kàn bẹ́ jáde lórí social media. Portable ṣe olórí burúkú, ọmọ yẹn wọ ẹ́ ńlẹ̀, ọmọ tó kéré sí ẹ. Wálé àti Anna èjì, ọmọ ọdún mélòó náà ni Portable fi jù wọ́n lọ? Yes, ọmọ ọdún mélòó náà fi jura wọn lọ? Olórí burúkú, òun bá àwọn ẹgbẹ́ àwọn ọmọ yẹn jẹ́, ayé ẹ̀ ti bàjẹ́. Wáyé fẹ́ bàjẹ́ àwọn kan jẹ́ pé káyé tiwọn náà bàjẹ́, òun wá ẹni kúnra. Star dog, you are bastard, you are blood kẹ̀ǹgẹ̀, you are a fool, you are a completely fool.
I warned you several times, don't mention.
Tó wá ń wú ẹ, tó ń wú ẹ ní àárín wọn kàn ń rí ẹ àárín sunkún pé àyà yìí. Mo pàdé Yorùbá kan lénìí. Ẹ̀yin ayé ń ṣe ń gbọ́.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ bọ̀bọ́ yẹn o. Àná Esabod nìyẹn o, àná ẹ ní o. Esabod, ìyá àdánwò, ìyá àdánù, ìyá òfò, ìyá tó jẹ́ pé bó ṣe wà yẹn kò jèrè ọmọ tó fi wage of 64. Ṣó ti yẹn? Ó lóun fẹ́ ṣe 65 ń sìn. Orí burúkú tó wáyé wá ṣe birthday yìí náà ni bí àfi ṣe bí ìgbà tó jẹ́ pé wọ́n ṣe birthday fúngbà tó wà ní kékeré. Birthday yìí náà ni birthday òfò, birthday ìyá, birthday àdánù tó wáyé wá ṣe. Gbogbo yín follower Esabod yẹn, tẹ́ ẹ lọ sí birthday Esabod yẹn, ẹ máa ṣánkú ni. Èyí tó bá kúrò nílé kò ní délé láyọ̀, ó máa parẹ́ sọ́nà bí èéfín ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Now, ẹ wá gbọ́ o, èmi kọ́ ló ṣe show yìí fún o, ó ṣe show fún ọ̀bàyéjẹ́ bíi tiẹ̀, bó ṣe máa ń ba tara wọn jẹ́. Ìdí tí show yìí fi wá kan èmi gbọ̀ngbọ̀ngbọ̀n, ìdí yẹn lèmi ṣe gbé wá o. Ṣọ́tẹ̀ òun àti mini ẹ̀, Maxi àti mini ẹ̀, Esabod àti ọmọ tó ń pọ̀n kiri, wọn ò bá jọ pọnra wọn pa, kọjọ fúnra wọn ní májèlé jẹ, kọjọ kúkú òṣì, kọjọ kúkú dànù. Ẹni òfò pàdé ẹni àdánwò ni, ẹni àdánù pàdé ẹni ègbé ni. Ṣọ́tí eyín sì iṣẹ́ ọwọ́ wọn ní kọjọ máa fi jábọ̀ fáwọn méjèèjì. Ṣùgbọ́n lórí burúkú tí mo fẹ́ ṣépè fún àwọn followers Esabod, ẹ máa gbọ́ ń sìn. Ó yá.
Ó fún bọ̀bọ̀ yìí lówó rí, ó tí ì sanwó ohun tó ṣe náà. Tó gbà tó bá mi sọ̀rọ̀, ó dìídì sú ẹ̀ ní pé kí ní kò gbé docket.
Gbogbo eléyìí ò kàn mí, gbogbo eléyìí ò kàn mí.
Ó ní 1 million tó fún ìgbà kan, kò gbé sórí wall. Ó ní kò fún òun ní docket.
Gbogbo eléyìí ò kàn mí, kò kàn mí.
Tí ó bá ti yàn lójú, èèyàn lè tọrọ owó fúnra rẹ̀. Ọmọ téèyàn bí.
Gbogbo tó sọ yóò kàn mí o, ibi tó kàn mí àìtí débẹ̀ o. Ẹ máa gbọ́ o, mo kí gbogbo yín o.
The husband is not there. Ó yàtọ̀ sí wọn.
Yín ò tiẹ̀ kàn mí, ẹjọ́ máa ṣòfò dànù ni.
Ó wá ní Ọmọ tó bí, ọmọ Facebook ni wọ́n gbọ́dọ̀ máa san owó rẹ̀ lọ ni. Ó tọrọ owó ẹ̀ láti oṣù kan náà ni.
Kò kàn wá. Mo kí everybody.
Abnormality ni spiritually.
Ibi tó kàn mí ni àìtí débẹ̀.
Ó lè tọrọ owó kan raṣọ fún ẹ. Ọmọ òkókó, who does that? Kájà ní pé gbogbo àwọn ọmọ bẹ́gibẹ́gi Nàìjíríà, ọmọ ni wọ́n fi ń tọrọ owó. Kí yẹn tó ń gbọ́ ọmọ yẹn lọ sábẹ́ bíríìjì lẹ́kọ̀ọ́ kókó máa fọmọ yẹn tọrọ owó?
Yóò fò.
Pé wọ́n ló bí ọmọ yẹn, ò ní máa fi tọrọ owó. Nǹkan burúkú ló ń pèsè lẹ́dàá ẹ̀.
Ìyẹn ò tiẹ̀ Ìyẹn ò tiẹ̀ kàn wá, ẹ̀ bá rọra yẹn pa.
Toríjọ́ tí òbí mọ yẹn, wọ́n ṣèkó wọ́n fún ní ṣúgà, wọ́n fún ní yọ̀pẹ̀ káyẹ̀ máa dùn.
Ibi tó kàn mí, mi ò tí débẹ̀.
Ọmọ yẹn ní di pampers o.
Ẹ jẹ́ forward ẹ̀ díẹ̀.
Ní last week, big party ni mo lè fi àwọn videos yẹn hàn torí pé máa crop ẹ̀.
Ẹ ah, mo ti fọ mo ti tó èmi dẹ̀ fẹ́ forward, mo ti forward ẹ̀ jù.
With confidence. Spiritually, it's an abomination.
Okay.
Grandson mi ṣe birthday ní last week, big party ni mo lè fi àwọn videos yẹn hàn torí pé máa crop ẹ̀. 50 people ní square ló.
Olórí burúkú ẹ, olórí burúkú àṣàbí kiri ẹ. Ìdí tí mo fi wá ṣépè fáwọn followers ẹ tí gbogbo wọn ò ní kéré oko délé, èyí tó bá wà nírìn àjò nù wọn ò ní kéré oko délé. Gbogbo wọn máa tàjò gbé sájò bí wọn náà ṣe tàjò gbé sájò tó ò lè délé, tó ò kéré oko délé, tó tàjò gbé sájò náà lọ ṣe máa tàjò gbé sájò. Ọjọ́ alẹ́ àwọn followers ẹ náà dẹ̀ máa ráre ayé. Ìwọ ní grandson ẹ ó ń ṣe birthday, o ò fẹ́ gbé sórí social media torí kán má bàa crop ẹ̀. Ta ló sọ social media di toxic? But ìwọ lè blog Florida bí grandson ẹ yẹn ó máa ṣòfò ni tó ṣe birthday yẹn kò ní dalẹ̀. Grandson ẹ ṣẹ́ríṣẹ́rí máa ṣe orí ẹ̀ dànù tó máa ṣánkú dànù, kò ní dalẹ̀. Ìwọ lè blog Florida, O lè blog àwọn ọmọ ọlọ́mọ, ṣùgbọ́n òun àìdí grandson ẹ. Grandson ẹ ò ní dalẹ̀, kò dẹ̀ ní dàgbà, kò ní tẹ́gbẹ́. Àìtí ìdébẹ̀ ẹjẹ́ àmà lọ bí tá à ń lọ.
Invite ìyẹ́ ẹ̀ ló san ticket ẹyọ kọ̀ọ̀kan ibi tí wọ́n kó wọn lọ.
Ṣé ń gbọ́? Ó ní grandson òun ṣe birthday, ìyá ẹ̀ wá invite èèyàn 50, ìyá ẹ̀ ló san owó ticket èèyàn kọ̀ọ̀kan bí tọ́kàn lọ. Ẹ̀ Adélábù ta panlá rí ìtàn ni, kò kàn wá, kò kàn wọ́n. Ó fẹ́ máa prove fún wa pé ọmọ ẹ o, ó tẹ́gbẹ́ pé o ó lè sanwó oúnjẹ èèyàn 50. Olórí ibú, ńgbà táwọn ọmọ ẹ ò ṣe party fún ẹ rí. Tọmọ ẹ bá ṣe party fún ẹ rí, tó invite èèyàn 200, èèyàn 500, tó sì wá lẹ́lì ṣe nǹkan oríire rí, ò ní máa pariwo pé grandson ẹ ṣe birthday èèyàn 50. Gbogbo ibẹ̀ yẹn náà tí kàn mí. Ẹ ṣe àjẹká máa olórí burúkú ni ẹ tó ń kú ẹ̀sìn tó fẹ́ ṣe lọ́jọ́ alẹ́ ní òjò ṣọ́kúdànù kékeré. Olórí ibú, ẹ jẹ́ àmà gbọ́ lọ ìdíje bẹ́ẹ̀.
Ẹgbẹ́ rìn bó ti máa bójú wọn.
Òṣì ló ṣe òkò ṣó grandson òṣì kankan tó ń ṣe birthday, grandson òṣì tó yẹ pé ó máa ṣánkú dànù bóun náà ṣe ń rokú sáwọn ọmọ ọlọ́mọ. Olórí burúkú, mi ti débẹ̀ o.
Ẹ mọ̀ kẹ́ ẹ kó àwọn ọmọ lọ sí amusement ní Square.
Amusement. Olòṣì, tí grandson ẹ bá wà, tó bá yẹ pé grandson ẹ tó ń sọ pé ó ṣe birthday yẹn, tó yẹ pé kò ní ṣánkú dànù, tó yẹ pé ó máa ṣánkú tó máa ráàrí ayé, kò yẹ kí wọ́n wà ń bẹ̀ tí grandson ẹ ti ṣe birthday òfò, birthday bẹ́ẹ̀rẹ̀ grand. Olórí ibú, àwọn èjì ẹ wọ́n máa ń wà bí táwọn ọmọ wọn ti torí pé sọmọ pé àwọn ọmọ òṣì ló bí, ò lè jèrè wọn, àtàwọn grandchildren ẹ ò lè jèrè wọn, torí ẹ ló ṣe ń wá síbí báyìí. Ẹ ǹlẹ́ jàre, mo kí everybody. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ará TikTok, mo kí gbogbo yín. Ẹ má bí mo ṣe máa farabalẹ̀ kí yín dáadáa. Ẹ jẹ́ n sáré ṣe ibi tí mò ń lọ gangan.
Ẹ̀rí gbogbo wọn.
Ẹ káàbọ̀ everybody, máa kí yín dáadáa ọ̀, ẹ jẹ́ á máa gbọ́.
Kí wọ́n á sọ pé ẹ̀yin òkè ẹ̀kan wo cake lásán. Happy birthday Jaden ṣe ṣáà.
Òpònú.
Kí wọ́n á sọ pé ẹjọ́ ẹ dáwó fún mi ní ìní fọmọ tọrọ.
Ó ṣẹ̀ṣẹ̀ máa tọrọ.
Èmi gan sì tọrọ.
Ìwọ ni founder tọrọtọrọ lórí social media. Olórí burúkú ni ẹ. Every year ló máa ń sunkún birthday, wọ́n máa ń dáwó ṣe birthday fún ẹ ní. Olòṣì ní, olófò ni ẹ. Àwa tá a bá ìlú òyìnbó gan àtọrọ birthday every year. Every year ó máa sunkún ni, ó máa sunkún, ó máa sunkún ọ̀fọ̀, ẹkún àdánwò, ẹkún àdánù. Ó máa ń sun bó ṣe máa ń sun rè. Olòṣì, olójú dúdú. Ìwọ kọ́ ló kọ́ bẹ̀rẹ̀ bẹ́gibẹ́gi kí mí ní ẹ tó gbé ká máa tọrọ owó. Ṣèbẹ́ méjì lẹ́jọ́ bẹ̀rẹ̀ gbá bára. Ẹ̀yin aláìlójútì tẹ́ ń dojú ti Ìbàdàn, ẹ jẹ́ káwọn Ìbàdàn ní dignity mọ́ lórí social media. Tọ̀rọ̀tọ̀rọ̀ iná ni, àfi bí àfi ṣe ẹ àwítọ́ wọn ní ibi tí olè ti ń jàre olóhùn. Ẹ̀yin ará, ẹ̀yin Ìbàdàn gidi, mi ò, ẹ má bínú. Àwọn ọmọ olè, àwọn ọmọ àlè Ìbàdàn tó gbójú yín jẹ́rè o, àwọn olórí burúkú ọmọ àlè Ìbàdàn tó gbójú yín jẹ́rè. Tọrọ tọrọ ni tọ́ ọ̀bá tọrọ wọn bá tèèyàn jẹ gba owó. Àwọn aláfiṣe olè.
Mo máa fi ọmọ ìkókó.
Èmi ò tí ì débi tí mò ń lọ.
Iye lè ebi rò pé yàn tó wà nínú fracas lè fún ọ̀tọ̀ mi.
Ẹ dáwọ́ kú bẹ́ẹ̀ dé. Mi tí ì débi tí mò ń lọ, ẹ má gbọ́.
Òkè ọmọ mi ò sì ń bíbà sórí pé mo student.
Kí ló wá kàn wá pẹ̀lú yẹn? Olòṣì, olòṣì, olórí ibú. Ọmọ ẹ, ọmọ ẹ àti Tina, àbí kí ló ń jẹ́ Tina, tó máa ṣòfò, tó máa ṣòfò, tọkọ ń kú mọ́ lórí láàárọ̀, ọ̀sán, alẹ́, tọkọ ń kú mọ́ lórí. Ọmọ ẹ tó ti di iye tí àbìlú wà lára ẹ̀, kọ́ máa tí ìdòní tán bá kú, wọ́n máa kàgbákò ayé. Àwítán ìyẹn náà lòun ṣe bẹ́rí ọmọ títí ẹ̀. Ó ló fò, yóò fò. Ẹ ǹlẹ́ jàre. Mo kí gbogbo yín o, mo ṣe
Ibi tí wọ́n kó wọn lọ pẹ̀lú oúnjẹ, €55 per head ni.
Ẹ ń gbọ́, €65 per head. Ẹ má dá ló, irọ́ ló pa o.
Lọ́mọ mi ń send ẹ̀ sí mi.
Irọ́ ló pa o, irọ́ ló ń pa o. Ní Germany gan tí gbogbo nǹkan wà expensive wọn, tẹ bá fẹ́ kọ́ àwọn ọmọ lọ sí park, ẹ̀sán tó wọ́n jù ní €10 pa àwọn ọmọ ló di €65 per head. Ìwọ tó rówó ṣe birthday, táwọn èèyàn ṣe ń dáwó fún birthday, lọ́mọ ẹni €65 per head ló kọ́ àwọn grandchildren lọ sí amusement. Ẹ sádọ́ọ̀gì, rọra parọ́, yóò fò, rọra parọ́. Ní Germany bíbáyìí, táwọn ọmọ bá láwọn fẹ́ lọ sí Family Paradise, it's still the same thing like €30 ní per head. Tókunbọ̀ Àpọ̀dẹ̀rìn, adult ló wọ́n. Adult tá a bá dẹ̀ máa san tó tiwa gan, €15 ní. Àwa tá a jẹ́ ìyá tá a bá máa mú àwọn ọmọ wọlé, €15 ní. Tó bá máa mú ọmọ lọ, €10 ní. Èwo ni rọ́ọ̀fò €65 per head? Kí ló dé? Lórí park tó ti ń ṣeré, tó ti ń gun gangrọ́fà, epo mọ́tò, Tókunbọ̀ Abọ́dẹ̀rìn yáàyà, ọmọ ẹ wá ní €65 per head ní òṣè birthday fún ẹ ló ṣe ń gbégbá bára ìgbẹ́ ẹ wá, ẹ wá sanwó ìyá wọn. Icon fẹ́ ṣe birthday, olórí ibo icon bo icon àwọn olè, àwọn amúrọ̀bà, olòṣì. Mi tí débi tí mo lọ, ibi nǹkan tó mú mi wá ṣépè fún àwọn followers ẹ̀ tó máa ṣòfò, tí gbogbo wọn, gbogbo àwọn followers ẹ̀, wọ́n máa ṣòfò. Wọn ní àwọn tó bá wà lóyìnbó nu wọn ní kéré òkò délé, wọ́n máa tàgbègbè sájò báyìí ẹ̀ ṣe bàjẹ́ tí wọn náà tàgbègbè sájò. Gbogbo àwọn followers ẹ̀, mi ò tí ì débẹ̀, mo ṣe ń bọ̀.
Mo ní ọmọ yẹn ní present tí máa dé ẹ̀rí, mo ti delete ẹ̀ ṣe pé nǹkan mo máa ń delete.
Ìyá Ìyá ọba Nikki ní community park is free in US. Abẹ́ ẹ̀ máa gbọ́, €65 per head. Nígbà tó lórí burúkú kò ṣerú ẹ̀ fọmọ rí. Tó bá ṣerú ẹ̀ fọmọ rí, ó máa mọ iye tó ń ṣe. Ṣèbóun náà bímọ sílùú òyìnbó? Nígbà tó ṣerú ẹ̀ fọmọ ní €65 per head. Ọmọ ẹ̀dẹ̀ sanwó èèyàn 50. Ìyẹn Tina tí ò rówó ra ticket lọ dóko POS. Ah, ògé máa rẹ́sẹ̀ gúgbó martina kíbẹ̀ máa ṣẹ̀jẹ̀ tó kùn bá bọ́dẹ̀ rìn. Ọmọ agbẹ́gi lódò má bẹ̀rù èpè. Ó kọ́lé sábẹ́ olúbílẹ̀ ọ̀ràn mi tìtì mójúrù. Àwa wí tán, oní mini ẹ̀ ń parọ́. Ìwọ ló fi jọ àṣàkù, ìwọ ni mini ẹ̀ fi jọ. Ṣágo ń búgò níṣẹ́nu gbọgbọrọ. Èébú mini ò tọ́ sí ẹlẹ́nu. Yẹbí ìwọ ni ìyálóde àwọn olè, àwọn alọ́rinlọ́wọ́gbà, àwọn jágbà. Ìwọ ni ìyálóde ó lò ṣì mo sì débẹ̀.
Ṣẹ́rí wọn, ṣẹ́rí wọn bó ṣe pọ̀.
Ṣẹ́ni wọn bó ṣe pọ̀, 65 euro per head.
Pé àlè lè celebrate ọmọ mọ́ lórí social media ní ìsìn.
Ìwọ ló kọ́ bẹ̀rẹ̀. Ìdí tó ń fi celebrate ọmọ olórí burúkú ẹ̀ ló kọ́ bẹ̀rẹ̀ òṣì orí burúkú. Láti 2016 ló ti bẹ̀rẹ̀ ìdààmú. Ó lo ìṣe àbímọ máa wò, àbímọ máa yàn, àbímọ máa làṣeyọrí. Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ ǹlẹ́ o, mo kí everybody. Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìwọ látìgbà tí Zuckerberg ti dá Zuckerberg lẹ̀ làwọn èèyàn ti ń fi àwọn ọmọ wọn lọ ti ń celebrate. Olórí burúkú ẹ̀ ló gbé trade wá nígbà tó bímọ tó yàn, òbímọ tó láṣeyọrí, òbímọ tó lálùbáríkà. Ó dẹ̀ kí náà ọmọ tó ṣoríire dání, ó máa ranjú mọ́ níbí, kó máa blog irọ́ nípa wọn, kó máa sọ pé wọ́n dó wọn pa o, kó máa ní wọ́n jalè o, kó máa ní wọ́n ṣe gbá àdẹ̀wò gbogbo àwọn ọmọ ẹ̀ títí àwọn ọmọ ẹ̀ lọ́dọ̀ pa. Àrí ìtàn fòbò ṣe sọfẹ́níà àwọn ọmọ ẹni, àrí ìtàn ń jalè tó lọ sẹ́wọ̀n wálé ẹni. Ìwọ nìkan ló bí olè, ìwọ nìkan ló bí ọ̀lẹ, ìwọ nìkan ló bí aṣẹ́wó, ìwọ nìkan ló bí jàgùdà, ìwọ nìkan ló bí apààyàn, ìwọ nìkan ló bí wèrè. Ara ẹni gbogbo àbílú ayé, ara ẹni òbò ẹni gbogbo wọn ti jáde. Olórí burúkú yà á dànù àti ìdèbẹ̀.
Ní ọmọ mi ò wá tọrọ owó. I swear to God Almighty, bẹ́ẹ̀ ni kò ń gbà sísẹ wàláì.
Ọmọ ẹ ò tọrọ owó. Ìwọ ìyá olè ní ẹ. Ìwọ ló ń tọrọ owó tó fi ń bọ́ àwọn ọmọ àdánù, àwọn ọmọ àdánwò tó bí. Ìwọ ni, ìwọ ló ń tọrọ owó. Olòṣì agbára tí mo tọrọ tọrọ yìí náà ni aláfiṣe àwítọ́ lòún gba ambassador at 65. Olòṣì ẹni àdánù ní èjì tó wà yìí tó dẹ̀ bímọ láyé ká ló lọ́mọ láyé. Àní torí pé òbí mọ láyé lọ́sẹ̀ ń sọ pé kò ṣẹ̀ bá wọn máa ṣe sales girl yìí o kó tó lè jẹun. Gbogbo àwọn tó bá sọ pé àwọn ń gba ambassador láyé, sales girl ni wọ́n, sales girl ni. Ṣé sales girl kọ́ nìwọ yìí ní èjì ẹ kí wọ́n má lè ní company ara ẹ tí wọ́n fẹ́ máa employ àwọn èèyàn kan máa brand fún ẹ? Káwọn ọmọ òṣì tó bí ọmọ mẹ́rin nílùú òyìnbó, ẹyọ kan tẹ̀sẹ̀ pé ẹyọ kan ti ráre ayé, ẹyọ kan ti ràrìn fẹsẹ̀ tí ó ti ráre ayé, mẹ́ta tó kù tó tún wá kú ẹ̀ kù, kó má lè ní company táwọn ọmọ ẹ̀ kan dálẹ̀ kẹ́ ẹ̀ employ àwọn èèyàn kan máa brand. Ó lò ṣì ẹrú à 64. Olórí ibú ni ẹ, Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn. Olórí burúkú ni ẹ, olórí ibú ni ẹ.
Tina ti arrive.
Ṣé ń gbọ́? Ó ń package òkú ọmọ, òkú ọmọ ẹ̀ àkọ́bí ẹ̀ Tina táwọn ọkùnrin kú lé lórí. Ó ló ti arrive. Báwa gbé arrive ẹ̀ síta. Ibi tá à ń lọ ládé yìí o, ibi tí à ń lọ, ibi tí mò ń lọ tó yẹ mo ṣe ṣépè fáyín follower ẹ̀ sábọ̀dù. Olórí burúkú tẹ máa ṣòfò. Olórí burúkú ìyá yín yóò fò tẹ́ pé ìyá tiyín ti rárí ayé lẹ́ṣẹ̀ yan wèrè níyà ìyá yín wèrè. Ó ní àkọ́bí òun ti arrive, ẹni kó bá gbé arrive síta. Ó lò sí tó yẹ pé àkọ́bí ilé arrive kò ní gbé wá síta. Ó lọ jí ọmọ lọ́wọ́ gbé lórí Instagram. Ó ní ó Tina ṣe wedding. Ìgbà tí yẹn wá tátú àṣírí ẹni tó ṣe wedding kì í ṣe Tina. Tina arrive ò ní gbé síta. Ìwọ tá à ń bú pa àwọn ọmọ ò lè ṣoríire láyé ẹ̀, ó ní gbé síta. Ó lò sí ọmọ ẹ̀ arrive, ó ṣe baby birthday. Ìwọ gbọ̀nà olójókòó sílé mìrẹ́ǹtì ní Turkey. Ó lò sí oní picture ojú window.
Jókòó sójú kan náà. Kẹ́ ẹ̀ máa fi lẹ́dọ̀ ọmọ tọrọ owó.
Ìyẹn ò kàn ìwọ náà. Bó ṣe ń tọrọ nìyẹn, bó ṣe ń tọrọ nìyẹn. Ìwọ ló fi jọ, ìwọ ló fi jọ. Kẹ́yìn méjèèjì jọ kẹ́kẹ́ jọ ṣòfò dànù.
Inú oyún, ó tún bímọ tán, ó máa owó oúnjẹ o, owó food ẹ.
Bí wọn náà ṣe ń tọrọ nìyẹn, kò jọ wá. Bí wọn náà ṣe ń tọrọ, ìwọ ni founder tọrọ tọrọ.
Owó táwọn godmother ń fún ìfún tẹ́ ẹ lọ́rùn. Wọn kò rí dípò shame on your godmothers.
Òpònú mi tí débi tá à ń lọ o, ibi tí mò ń lọ gangan. Wọ́n gbé òṣì lọ. Ọmọ ẹ ṣe ọ̀gá ṣàjẹ́ ṣe bẹ́ẹ̀dì, ọ̀gá ṣàjẹ́ ṣe bẹ́ẹ̀dì.
Ẹ dẹ̀ mọ̀ pé tó máa ń invite àwọn ọmọ báyẹn, òbí ọmọ yẹn ló máa cater fún gbogbo wọn.
Irọ́ ni, irọ́ ló ń pa, irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Ẹ má dá lóhùn o. Lákọ̀ọ́kọ́, àwọn kan comment pé park bí tó ń kọ́ àwọn children lọ free ni o ní Germany bíbáyìí, €10 ni, like Family Paradise. Ẹni tó bá wọn Family Paradise dáadáa, tẹ bá fẹ́ invite ọmọ, táwọn ọmọ mi bá ń ṣe birthday, tó bá ní àwọn fẹ́ invite àwọn ọ̀rẹ́ wọn, tó bá sọ pé ó yá ń bẹ̀, àwọn ọ̀rẹ́ wọn tó invite, àtẹ̀yìnbó àti dúdú, kò sí bẹ́ẹ̀ pé àbálá fẹ́ sanwó o.
Wọ́n sì máa fi owó sínú envelope. Ẹ get? Wọ́n máa fi owó sínú envelope. It's just like pé bọ́ ṣe wá yẹn, àwọn ló ná owó wọn. Wọ́n máa fi owó sínú envelope, wọ́n máa gift ọmọ tó ń ṣe birthday. Ẹlòmíì tó bá dẹ̀ lè fi owó sínú envelope, wọ́n máa ra gift fún. Tẹ́tàdọ́gì wá ń pèntì, ó ní €50 per children. Irọ́ ló pa o. Olóṣì ní àìsí dèbè. Ṣẹ́rí gbogbo eléyìí ò tiẹ̀ kàn mí náà bọ̀bọ̀ kò mọ́mọ́ yà síbẹ̀. Ṣẹ́rí ibi tó kàn mí gangan gangan mi ti débẹ̀.
Àti pé ojú ti ọba.
Ah, ṣé mi tí èṣe ṣe fídíò eléyìí ni?
Mọ́tà ń pẹ̀sùn ojú ti ọba tó ló fún ọ lóyún.
Ṣé fídíò yìí kọ́ ni?
Odidi ọmọ ọba ní fi ń Protected.
Ẹ jẹ́ n forward ẹ̀ díẹ̀. Ṣé lè ní?
Ta ni bàbá bíbí táyé ṣe àbátì?
Ń bọ̀.
Ènìyàn jẹ́ rẹ̀ tí ẹ lè account fún.
Ah, ó níbi tó ti sọ̀rọ̀ tí mo ti wá ṣépè fáwọn follower.
Orí pé ń bẹ ẹja.
Ok.
N gbọ́dọ̀ advice. Àbí tó pé bọ́n ṣe ń ṣe nìyẹn. Ṣùgbọ́n àwọn tó gbà lọ́hùn yẹn, wọ́n ń fáwọn náà lówó ni, a máa dùn wọ́n. Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ló bá dé.
Lẹ́nu sọ̀hún, ṣé fídíò yìí kọ́ ni?
Ah, oríṣi kejì ọmọ tó ń sọ pé ń polówó àwọn.
Mo ń bọ̀, ẹ jẹ́ n lọ gbé fídíò yẹn wá. Ó dẹ̀ mi rò bóun lélẹ̀. Wait, wait, I'm coming. Ah, ah. Ó dà fídíò yẹn lélẹ̀. Náà ilé kọ́. Àtà ló gbé mo ń bọ̀, mo share fídíò yìí náà. Ẹ jẹ́ n lọ ibi tí mo share sí. Ibi tí Esabod ti sọ pé òun pe mí ní òun. Ẹni tẹ́ bá wo fídíò yẹn, ṣọ́dọ̀ Láyọ̀ ló wà. Ibi tó sọ pé òun pe mí ní òun kó bá òun lọ debunk. Ẹ jẹ́ lọ wá, mo bọ̀. Kó bá òun lọ debunk. Ṣé òun lè ṣá? Ẹjọ́, ta ló ní fídíò yẹn? Ibi tó sọ pé òun pe mí ní òun kó bá òun pe ọlọ́pàá sí bọ̀bọ̀ Starboy tó sọ pé òun do tó lòun do Tina. Ibo ni mo ti rí fídíò yẹn? Oh, ẹ jẹ́ kí n lọ ń bọ̀. Ṣé ẹ mọ fídíò? Sọ́dọ̀ Láyọ̀ ni mo ti wo fídíò yẹn. Ìdí díẹ̀ ló fẹ́ ṣépè fáwọn followers ẹ o. Ẹ jẹ́ ń tẹ́ bá ní fídíò yẹn, send ẹ̀ sí WhatsApp mi. Ó lóun pe mí ní òun. Ah, mi máa rí fídíò yìí mọ́ kẹ́. Ta ló ní fídíò yẹn? Tèmítọ́pẹ́ Lizzy, ẹ jọ̀ọ́. Ah, ṣé alágbàfọ̀ gbẹ̀rígbẹ̀? Ẹ jẹ́ ń lọ wọ alágbàfọ̀ gbẹ̀rígbẹ̀. Ooo, mo ń wá fídíò yìí o. Ibi tó sọ pé òun pe mí ní òun, wípé ọ̀rọ̀ tí Starboy sọ nípa Anna, daughter ẹ̀, second daughter Esabod, wípé òun ti do Esabod fẹ́ mọ̀ mọ̀, so ọ̀rọ̀ yẹn lè dùn ẹ́. Mo fẹ́ play ẹ̀ kí tó fún lésì, kí tó fún àwọn followers ẹ̀ ní èpè. Ah, fídíò yìí máa dùn mí tí ì bá rí o. Ṣọ́ọ̀ ti delete ẹ̀ ni? Ah. Ó dàbọ̀ òun lélẹ̀, ó dàbọ̀ òun lélẹ̀. Ṣé òun lélẹ̀ ṣá?
Wọ́n ní owó tí ẹ fẹ́ fún wa yẹn.
Ṣé òun lélẹ̀?
Èmi ò sọ̀rọ̀ ní kọjá tó sọ̀rọ̀ lẹ́yìn.
Ooo, ó ṣe ẹ̀ fídíò yìí nà. Ṣé òun lélẹ̀? Ẹ̀yin tẹ́ bá ní fídíò ẹ̀ dẹ̀ send ẹ̀ sí mi.
Mi ò gbọ́ lọ́wọ́ vendors ẹ rí o.
Ń bọ̀.
Ṣé wood lè breed?
Òun kọ́ lélẹ̀ jàre. Ta ló ní fídíò yìí? Yá wa o. Ẹ jọ̀ọ́, ta ló ní fídíò yìí? Ah. Oh. Mama! Mama! Ah. Please give me your phone. Ah. Tí n bá rí fídíò yóò máa dùn mí o.
You call me?
Yes, I need your phone, bìtẹ̀. Ah. Ta ló ní fídíò yẹn? Ah. Oh. Fídíò ibi tẹ́sàbọ̀dù, ṣé Láyọ̀ ló kọ̀ tiẹ̀? Níbi tẹ́sàbọ̀dù ti sọ pé ìdí tó fi ń bá mí ní ẹ̀jà. Tẹ́sàbọ̀dù ti sọ pé òun ní kó bá òun pe ọlọ́pàá sí Starboy tó lóun dó ọmọ ẹ̀.
Tẹ́sábọ̀dù á fẹ́ máa debunk ẹ̀.
Wù ẹ́ ni.
Ẹ rẹ̀ wá mi wá fídíò yẹn jọ, ẹ send ẹ̀ sí mi tẹ́ bá ní. Mo gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa fídíò yìí.
Ń disrespect àwọn kọ́, ẹ̀wọ̀n kọ́, ó ń tẹ ìwé lásán ni. Tóyìn ó fọ lọ́nbẹ̀, ó gbogbo èèyàn ta ni ẹ olówó trafficking ni. Tó bá ṣiṣẹ́ owó ò ní sọ pé ó fẹ́ máa gba lọ́ọ̀yà kó máa gba sáànù. Kí ló ń tà? Bàbá ka gbogbo aṣọ yìí nínú ṣọ́ọ̀bù kí lẹ̀ ń tà?
Mo ṣe fídíò yìí náà.
Of course, mo láṣẹ àti sọ̀rọ̀ sí yín tó.
Ṣé kò sẹ́ni tó wo fídíò yẹn ni?
YouTube àwa wí tán.
Ṣé òun lè ṣá?
Nítorí pé wọ́n rí pẹ́ sábà lọ́wọ́ kí náà fẹ́ lọ bí ṣe people like you they.
Òun kọ́ lè jà o. Ẹ jọ, ta ló ní fídíò yẹn? Ẹ dẹ̀
How are you guys?
Ta ló ní fídíò yẹn? Ah, ó dùn mí o. Mo fẹ́ play ẹ̀ fún yín kẹ́ lè gbọ́ ni o. Ẹ jẹ́ tó lọ wo láyọ̀. Ah, fídíò yìí dùn mí o. Ah, fídíò yìí dùn mí o. Mi mọ̀ bóyá Bísí wèrè ló gbé ni o, àbí alágbàfọ̀ gbẹ̀rígbẹ̀ ni o. Mi ò tiẹ̀ mọ̀ èyí tí mo lọ sí ẹ̀ kì í ṣòun. Ah, ó dùn mí o. Náà ẹ jẹ́ kí n fẹnu sọ fún yín. Tí n bá ti rí, máa fẹnu sọ fún yín. Ṣé òun lélẹ̀? Dàbọ̀ òun lélẹ̀. Òun kọ́ lélẹ̀ jàre. Ó ṣì dànù. Now, ìdí tí mo fi wá ṣépè fáwọn follower Esabod, ẹ̀yin tẹ́ bá ti rí fídíò yẹn, mi ò mọ̀ bí ẹ tẹ́ bá dẹ̀ ti rí. Mo ṣàrí àìdá kó jẹ́ ọ̀dọ̀ Láyọ̀ àbí alágbàfọ̀ gbẹ̀rígbẹ̀ tàbí Bísí wèrè. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ibẹ̀ ni mo ti rí fídíò yẹn. Mo rò bóun ni mo ṣí ẹ̀ ni. Ẹ rántí bọ̀bọ̀ tó wá sí online tó ń pè ní Starboy tó wà ní London, tí Esabod bú, tó Esabod blog bọ̀bọ̀ yẹn pẹ̀lú wrong narrative. Now bọ̀bọ̀ yẹn wá bọ̀ta, ó wá sọ pé Esabod ó lóun mọ̀ òun ni o, tó bá mọ̀ òun ò ní blog òun. Ó ní kí Esabod béèrè lọ́wọ́ ọmọ ẹ̀ Anna, ṣó ti yẹ yín, ìyẹn second daughter Esabod tó ń pè ní Anna, pé ẹ̀ẹ̀mejì ló ṣẹ́yún fóun, òun lòun jábàálẹ̀ ẹ̀, ipe ọmọ yẹn fẹ́ fẹ́ òun tòótọ́, but ìgbà tóun rí pé ìyàwó burúkú ṣe é fẹ́, àná burúkú ò ṣe é ní, pé òun rí pé wèrè dìgbòlugi nìyá ẹ̀. Ó ní tí Esabod bá ti ń ṣe show, ọmọ yẹn máa ń ráì tòun kóun wá, ipe inú mọ́tò tóun bá ti park Lexus òun síwájú ẹnu ọ̀nà ilé Esabod, bí Esabod ti ń ṣe show tó ti ń ba tọmọ lọ́mọ jẹ́, ó ní ibẹ̀ lọ́mọ yẹn máa ti wá gbé òbò báwọn inú mọ́tò òun lòun máa ń dú ọmọ Esabod mọ́. Bọ̀bọ́ ẹ gbójú síta, ó sọ kò parọ́. Ó ní ẹ̀ẹ̀mejì lọ́mọ yẹn lóyún fóun, pé Esabod gan ló bá ń ṣẹ́ oyún, and there was a time tí kámẹ́rà gbé ọmọ yẹn tó wà nínú oyún gbà yẹn, Esabod ló lọ ń bá ọmọ yẹn ṣẹ́yún, torí pé Esabod ti ṣẹ́yún ṣẹ́yún fún second daughter ẹ̀ tó ń pè ní Anna, òun ló mú ọyàn yẹn tó fi ṣàn. Esabod wá lọ gé ọyàn ọmọ yẹn, ó sọ di ọyàn kékeré. Now àṣé èébú tí bọ̀bọ́ yẹn bú ọmọ Esabod, èébú yẹn dùn Esabod. Ṣé kan tí mo sọ yẹ yín sìn? Èébú yẹn ó dùn Esabod. Ẹni kí lẹ Esabod ṣe? Esabod wá pé mí ni ẹ̀, ìyẹn mí ni ẹ̀ tọ́jọ́ ń drag ara wọn sìn. Ó ní kí ẹ bá wọn pe ọlọ́pàá fún bọ̀bọ́ yẹn ní UK, kọ́lé arrest bọ̀bọ́ yẹn. Mí ni ẹ̀ wá sọ fún Esabod, fídíò tí mi rí ó dùn mí o, because a rí pé mo play ẹ̀ sí, ẹ máa gbọ́ sétí bọ̀, máa lọ tún farabalẹ̀ wa, máa tún wá play ẹ̀. Ṣó ti yẹ yín sìn? So Esabod wá ń bá so mí ni Esabod ń drag ń sìn ìpè kó bá wọn pọ ọlọ́pàá ní wúlíṣì àbí wúwíṣì àbí wúlíṣì àbí kí lẹ máa ń pe àdúgbò yẹn ní UK ń bẹ̀. Mí ni Esabod wá sọ fún Esabod pé kẹsàdọ̀gì bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, pé kó fi bọ̀bọ́ yẹn lẹ̀ jàre, pé àmọ́ lọ̀rọ̀ ẹ̀ kò wẹ́ran, wọn ò lè pọ́lọ́pàá fún. Ṣé ń gbọ́ o? Now ìgbà tí Esabod kí ni ẹ wá bí Esabod inú pé kò lè bá òun pe ọlọ́pàá láti arrest bọ̀bọ̀ Starboy tó dó ọmọ òun, Esabod wá fi style white wash ọmọ ẹ̀ get, ó wá fi style white wash ọmọ ẹ̀ pé ọmọ òun o, bọ̀bọ̀ yẹn, ó lóun ò mọ bọ̀bọ̀ yẹn rí, òun ò bá sùn rí, òun ò ṣe wá. Esabod irọ́ ló máa pa ẹ́ kú. So ó lè dùn wọ́n wípé wọ́n ní wọ́n bá ọmọ ẹ̀ sùn. Olórí burúkú ẹ̀ kò ní iye blogging tó fi blog àwa yìí pẹ̀lú rọ́, kò ní iye blogging tó fi blog Yèyé Mẹ̀ṣọ́, kò ní iye blogging tó fi blog àwọn ọmọ ọlọ́mọ pẹ̀lú lies and deceit. Tó Bá ní kí àwọn ìyá títí àwa tó ń blog náà, káwọn ìyá wa máa bọ́ta kọ́ máa gbé àwọn ọmọ ẹ̀ ṣépè, ṣé ó máa dúró àwọn ìyá tó máa bọ́ta gbé àwọn ọmọ òfò, ọmọ òṣì, ọmọ àdánwò, ọmọ àdánù tó bí? Ṣé ó máa dúró àwọn ìyá tó máa bọ́ síta gbé àwọn ọmọ ẹ̀ ṣépè? So àṣẹ èébú máa dúró Esabod. Whereas I saw the video, but I can't remember who posted. Mo wá fídíò yẹn, fídíò yẹn dẹ̀ ń dùn mí. Ìdí nìyẹn tí mo fi wá gbé gbogbo àwọn follower Esabod pé wọn ò ní ṣoríire. Gbogbo yín follower Esabod tẹ wàá lu òyìnbó, ẹ ní kéré oko délé. Ẹ wo, wọ́n máa fi òkú yín ránṣẹ́ sílé fáwọn àwọn mọ̀lẹ́bí yìí ni. Esabod tẹ́sàbọ̀dì bá ń blog àwọn ọmọ ọlọ́mọ pẹ̀lú first narrative, pẹ̀lú hero blogging, ẹ̀yin olórí burúkú yín, ẹ máa pè síbẹ̀ pé ìyá yín aláṣàbí tó ti ṣòfò, ìyá yín aláṣàkù. But ìgbà tó wá tí wọ́n kàn sọ òótọ́, bó ṣe dún ọmọ Esabod, ó ń dún Esabod, ṣe wá ń parọ́ pọ̀ ọmọ wọn. Esabod gbé tí náà ẹ bọ̀tà kó wá dìbọn kẹ̀ fún bọ̀bọ̀ yẹn pé ó dó bọ̀bọ̀ yẹn àbí kò dó. Olórí burúkú tó kú bọ́ abọ́dẹ̀rìn. Ẹ jẹ́ ní wá máa farabalẹ̀ wá fídíò yẹn. Ẹ wọ ẹ̀ níbínú ni máa wá jáde, kẹ fún ara yín, kẹ fi etí yín gbọ́. Ó ń fa sìgá báyìí ló ń ranjú. Mi ò mọ ẹ tó gbé fídíò yẹn, ó dẹ̀ ń dùn mí. Ṣé Láyọ̀ ló gbé ní àbí Láyọ̀? Esabod ranjú tó ń ranjú báyìí ṣe ṣó yẹn ni o. Bẹ́ẹ̀ Láyọ̀ dẹ̀ ti delete ẹ̀. Mi ò mọ ẹ tó gbé fídíò yẹn. Ẹ jẹ́ ń lọ wo alágbàfọ̀ gbẹ̀rígbẹ̀. Ó dùn mí gan. Ẹ tó bá ní ẹ tó gbé fídíò yẹn jọ, ẹ send ẹ̀ sí mi. Mo fẹ́ play ẹ̀kẹ́ máa gbọ́. Esabod wá white wash ọmọ ẹ̀. Ó dàbí, ẹ jẹ́ kí n gbélé náà, ẹ jẹ́ ká gbélé náà.
Bọ́ba ṣe pọ̀ tó tún yẹ kó lọ ganú ti ọba Ifẹ̀.
Ẹ jẹ́ forward ẹ̀.
Ọ̀fẹ́ ni kan lè sọ nígbà tó rí pé péjì máa ń kún fún ó yá ọmọ ọlọ́mọ, ó yá ń ṣọ̀fẹ́ ọ̀fẹ́ ló bá kán lè sọ pé òun náà ti ara ẹ̀.
Ó dàbí ìbà ló ti sọ.
Ó gbógo wa ọmọ ẹ̀, ó gbógo wa.
Ó dàbí ìbà ló ti sọ.
Lọ́wọ́ gangan fún mi tí mo jókòó yìí.
Ẹ̀hẹ́, ó dàbí ìbà.
Tibiṣẹ́ tibiṣẹ́.
Mo forward ẹ̀.
Ojú lẹ́wọ̀n ní ìsìn wọ́n ló fẹ́ fa deportation ẹ̀. Ṣé wọ́n.
Ẹ̀hẹ́, ó dàbí ìbà ló ti sọ. Mo ti forward ẹ̀.
Tí a máa ṣe sẹ́ẹ̀sì pẹ̀lú Bọ́lírè tó níwà, Bọ́lírè àti Fọláṣadé ni wọ́n fẹ́ra wọn tó mú.
Ẹ jẹ́ máa forward ẹ̀ díẹ̀ díẹ̀.
Nígbà yẹn tí yẹn fún ẹ, ọkọ àtìyàwó send ní tí bó bọ̀tọ́ náà bá ti ní ó mọ̀ lágbàánu nù wọ́n yẹn ti fọ lọ́nbẹ̀, ó bú ẹ dèdè omi ló bú jù. Ṣé ní í ṣe Tóyìn ni?
Mo forward ẹ̀ ni o.
Ẹ tí màmá ti mọ mọ́ta odó àtọmọ ìyá ẹ, ṣé mo ṣẹ́ ni? Tọmọtọmọ ló ń ṣépè tí ó gbé aṣọ oògùn wá ṣe gbogbo ẹ̀. Mo rántí nígbà tó o ṣe ṣóò fún ọmọ yẹn, òun àti boyfriend ẹ̀ fún mi bí tí wọ́n ló send fọ́ tó bàjẹ́ ti cream ẹ̀ ló bàjẹ́. Ṣé wọ́n ń bọ́jọ èèyàn jẹ́ ni?
Mi ò rí fídíò yìí o.
Èwo ń búbú, èwo ni ẹ bó bá pa bó bó rù lẹ́sẹ̀, ó lè fèsì àwọn tó bá ní case. Ọmọ bí mo ṣe fèsì ẹ nígbà tí Lizzy ò lè dùn mọ́ta.
Ṣé ẹ rí?
Ó ba yé ẹ̀jẹ̀ tí yẹn náà sọ.
Ọmọlọ́mọ yèé mẹ́sàn ló ń pè ní Lizzy olè dùmọ̀ta o, whereas it's a false narrative. Irọ́ ló fi ń pè mọ́ ẹni ẹlẹ́ni o. Ṣùgbọ́n nígbà tó sọ pé ọmọ ẹ̀ tí bọ̀bọ̀ tó dún ọmọ ẹ̀ gangan, bọ̀bọ̀ yẹn bójú síta, ó ní òun sì ní conversation wọn àti ọmọ Esabod tóun bá sùn pé ẹ̀ẹ̀mejì lọmọ yẹn lóyún fóun, Esabod ló wá ló lọ ṣẹ́yún fún. Bọ̀bọ̀ yẹn dẹ̀ sọ pé òun expect pé Esabod máa wá fi ọ̀rọ̀ yẹn blog òun, but unfortunately kò blog òun. Mo dẹ̀ ṣe ṣòun gbà yẹn. Mo ní bọ̀ Esabod ò lè blog ẹ because ó mọ̀ pé tóun bá blog ẹ, ó máa bá yí ọmọ ẹ̀ jẹ́. Àwọn àṣírí tó ń bò, Esabod ń ṣẹ́yún fọ́mọ, but abọ́ta a máa bú àwọn ọmọ ọlọ́mọ. Ẹ wo bóyá ṣe ìyàwó ìjọba làǹdẹ̀ yamayama, whereas ọmọ tiẹ̀ dẹ̀rẹ̀, òun ni CEO of àwọn àṣànà àṣànà ooo. Bẹ́ẹ̀ mo ti
Ṣé Sọjí ló kọ́kọ́ ṣòwò ọyìn ni?
Mo ń bọ̀.
Ọ̀fẹ́ ọ̀fẹ́ ló bá kán lè sọ pé òun náà ti.
Fídíò tí mi rí ó máa dùn mí o.
Nígbà tó bá lọ takú sí ọ̀rọ̀ Tóyìn onídìí.
Ibo ni mo fẹ́ wá fídíò yìí?
Ẹni tó gbá bàtì fún ẹ tó tibiṣẹ́ tibiṣẹ́ ló flag ti YouTube wọ́n.
Ibo ni fídíò yẹn wà?
Ó pẹ́ lọ́mọ ni ìwọ náà ń búyàn ní ìsìn wọ́n ló fẹ́ fa deportation ni.
Ṣé wò gbé òwò Fọláṣadé Eloquenza?
Yes.
Ẹ wo, ah, òwò fídíò tí mi rí yìí dùn mí o, ó dùn mí o. Ah. Ibo ni fídíò yìí wà? Sípìlẹ̀ ilé ẹ̀kọ́, inú ilé ẹ̀kọ́ ló wà.
Ga àwọn kò gbé sórí wall, ó ní kó fún òun ní docket. Then the husband is not there. Ó yàtọ̀ sí wọn. Kí ló dé? Abnormality ni spiritually. Ó lè tọrọ owó kan ra sọ fún ẹ.
Fídíò yẹn dùn mí o.
Ọmọ òkókó ó does that. Pé wọ́n ló bí ọmọ yẹn, ò ní máa fi tọrọ owó. Wọ́n fún ní ṣúgà, wọ́n fún ní iyọ̀, kàkà yẹ̀ máa dùn. And you will say it with confidence. Grandson mi ṣe birthday ní
Gbẹnu sọ̀hún.
Ẹgbẹ́ ràn bẹ́ẹ̀ tí màá bójú wọn.
Ṣe rí Esabod, mo kí everybody, gbogbo ẹ̀yin TikTok mo kí yín, Facebook mo kí yín. Ṣe rí Esabod, ọ̀rọ̀ tí bọ̀bọ̀ Starboy, ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ pé òun dó ọmọ ẹ̀, òun fún ọmọ ẹ̀ lóyún lẹ́ẹ̀mejì, bọ̀bọ̀ yẹn ò parọ́. Ṣó ti yé? Bọ̀bọ̀ yẹn kò parọ́, but ọ̀rọ̀ yẹn dùn Esabod torí pé a fi máa ń bu wípé ìwọ tó máa dẹ̀bi ti òbò tó máa pàtẹ òbò wèrè ẹrírùn yẹn tó ní onírun funfun yẹn tó àfi máa jọ́ọ̀jì àwọn ọmọ ọlọ́mọ, whereas ọmọ tiẹ̀ wọ́n fún lóyún, ìwọ lọ bá ń ṣe o ò pariwo síta pé ọmọ òfò tó bí o. Kàkà kọ́mọ ẹ gbé graduation wá, oyún ló ń gbé dé, o ti bá wọn ṣe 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 ṣe, ó ti sú ẹ. Ṣùgbọ́n ká ní ọmọ ọlọ́mọ ni wàá lọ kọ́, wàá máa sọ pé òun tọ́jú ẹ̀ sórí Google, ayé àwọn ọmọ ẹ máa bàjẹ́. Àwọn followers ẹ tó ń support ẹ, ayé tiwọn náà máa bàjẹ́. Ayé àwọn followers, ayé àwọn ọmọ followers ẹ máa bàjẹ́. Gbogbo wọn ní kéré òkò délé, òkú wọn ló máa fi ránṣẹ́ sílé bíi post office. Gbogbo àwọn followers ẹ tó wà ń lo òyìnbó yẹn, òkú wọn, wọ́n máa fi òkú wọn ránṣẹ́ sílé ni, wọ́n máa post wọn ránṣẹ́ sílé fáwọn tó ní wọn ni. Àwọn ọmọ followers ẹ náà, wọ́n máa fi òkú wọn báyìí, wọ́n máa gbogbo wọn ló máa mọ bojì ọmọ, torí olórí burúkú ẹ òun fi irọ́ blog àwọn ọmọ ọlọ́mọ. Àwọn wèrè kan tó pèrè àwọn ní followers ẹ, wọ́n ń gbádùn ẹ. Ẹ wẹ́ sádọ̀gì o, èébú yẹn wá ń dùn pé bọ̀bọ́ yẹn bọ́ta, ó lóun ti dú ọmọ ẹ̀. Ṣé kò dú ọmọ ẹ̀ ni, Esabod? Ṣé Starboy ò dú ọmọ ẹ̀ ni? Kò parọ́ náà. Ṣé ká lọ tún fídíò yẹn gbé wá? Ẹ jẹ́ bá yín tún gbé wá now. Esabod wá wáyé tó máa bá àwọn arrest bọ̀bọ́ yẹn, ó wá ń parọ́ pé ọmọ òun lòun ò mọ̀ rí. Níbo ẹni tó ọmọ ẹ ṣẹ́yún fún lẹ́ẹ̀mejì? Àbólórí burúkú ni ẹ. So ó lè dùn ẹ́. Esabod ní ọmọ òun lòun ò mọ bọ̀bọ́ yẹn rí. Kí ló dé tí wọ́n ò debunk bọ̀bọ́ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí bọ̀bọ́ yẹn bọ̀tà tó wá ṣe ẹ adàfún wọn ní nínú jeep, Lexus jeep ló ti ń dún ọmọ Esabod? Ó ní bọ̀bọ́ yẹn lòun disvirgin. Esabod wá bọ̀tà, ó ní kí mí ní òun ìkan tó fi ń bá mí ní ẹ̀yẹn jà nìyẹn o. Ó ní kó bá àwọn arrest Starboy. Ìyẹn dẹ̀ lóun ò lè bá arrest. Ó ní kí ẹ bá àwọn ọlọ́pàá fún ní òkè tó bá ṣùọ̀ fún ọmọ ẹ, kí ọmọ ẹ ra ticket náà, ṣe bí citizen ni. Kí ló tí ọmọ ẹ ò fò lọ UK kó lọ arrest Starboy? Olórí burúkú, ìwọ ló ń bá àwọn ọmọ ẹ jà, àwọn ọmọ ẹ ò lè jà fúnra wọn. Àwa ta tún wá ń du orí wa, wàá máa blog wa pẹ̀lú malicious irọ́. Tókunbọ̀ Abọ́dẹrìn, ó tiẹ̀ lálẹ́ nu, ó lálẹ́. Ṣó ti yẹ? Iwájú tó máa dojú kọ ò ní da, ẹ̀yìn tó máa fi sílẹ̀ ó máa bàjẹ́ lójú ayé ẹ̀ ni. Olórí burúkú ni ẹ́. So ó lè dùn ẹ́ ipe wọ́n fi òótọ́ wọ́n á tà nípa àwọn ọmọ ẹ̀, but ìwọ lè fi irọ́ irọ́ kàǹkà, ó lè fi bá wọn sọ pé màá bá yé yín jẹ́, inú ìbànújẹ́ yín láyé tèmi, màá sì bá yé yín jẹ́ sórí Google. Wo, ayé àwọn ọmọ tiẹ̀ ló máa bàjẹ́, ayé àwọn ọmọ tiẹ̀ ló máa bàjẹ́. Tó báyé àwọn ọmọ yẹn dẹ̀ ṣe bàjẹ́, tí ayé òkè ẹ̀ kú oríire lórí wọn yẹn, ó máa bàjẹ́ tọmọ tí àwọn grandchildren. Sórí grandchildren yẹn tó lọ ṣe burial fún, tó sọ pé wọ́n ṣe birthday fún yẹn, ó ti mọ̀ àti wáyé ẹ̀, ó máa mọ̀ gbẹ̀yìn ẹ̀ kó tó kúrò láyé. Tókunbọ̀ Abọ́dẹrìn, kò ní dáa fún ẹ. Bí mo ṣe rí fídíò yẹn, ó ká mi lára, inú bí mi láàárọ̀ bọ̀ torí pé mò ń ṣe nǹkan. So ó lè dùn ẹ́ pé wọ́n á tú àṣírí ọmọ ẹ síta, but wọ́n lè fi ìbànújẹ́ àwọn ọmọ ọlọ́mọ kó fi máa ṣayọ̀. Tókunbọ̀ Abọ́dẹrìn, kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ. Gbogbo àwọn tó bá ń bọ̀ ní party ẹ̀ yẹn, wọ́n máa fòkú wọn ránṣẹ́ sílé ni. Àdàbí tó bá ṣọmọ Nàìjíríà, àdàbí tí ìbànújẹ́ èèyàn bá jáyọ tiwọn, wọ́n máa fi òkú wọn báyìí, wọ́n máa wò, wọ́n máa post, wọ́n máa DHL òkú wọn báyìí. Ẹsẹ̀ wọn lọ, àwọn fúnra wọn ló fi ẹsẹ̀ lọ sí Amẹ́ríkà o. Wọ́n máa fi òkú wọn báyìí. Àdàbí tó bá jẹ́ pé òótọ́ ló ń blog nípa àwọn èèyàn, Tókunbọ̀ Abọ́dẹrìn. Gbogbo àwọn tí wọ́n ń gbádùn ẹ bó ṣe ń blog irọ́ nípa àwọn èèyàn yẹn, gbogbo àwọn tí wọ́n ń gbádùn ẹ tó ń fi irọ́ blog àwọn èèyàn yẹn, gbogbo wọn pátá, wọ́n máa di òkú wọn báyìí, wọ́n máa post òkú wọn báyìí, wọ́n máa wọ́n wo, wọ́n máa DHL òkú wọn, wọ́n máa lọ DHL ẹ̀ sílé. Gbogbo wọn ní kéré délé. Òkú wọn ló máa fi ránṣẹ́ sílé fáwọn tó ní wọn àtàwọn ọmọ wọn.
Lágbára Elédùmarè, olòṣì olórí burúkú. Ẹ jẹ́ n lọ wá fídíò yẹn wá, fídíò tí Starboy yẹn. So Esabod fẹ́ fọlọ́pàá gbé Starboy, ẹni kó má sàsùn para. Esabod fẹ́ fọlọ́pàá gbé. Ká ní pé Nàìjíríà ni bọ̀bọ́ yẹn wà, Esabod á ti intimidate ẹ̀, á ti fọlọ́pàá gbé, kó sọ pé ó ń parọ́ nípa ọmọ òun. Esabod fẹ́ yẹ kó máa sọ àwọn àṣìṣe ọmọ ẹ̀ síta, torí àwọn ọmọ tiẹ̀ ní angel angel. Òun dẹ̀ ló bí olè o tó lọ sẹ́wọ̀n. Ọmọ ọkùnrin Esabod, ẹ̀wọ̀n ní, ex-convict ní, ẹlẹ́wọ̀n ní. Tẹ́ bá rí bó ṣe rí, ẹ wò, ẹ mọ àwọn tó máa ń mú kólòsì, wọn máa ń tàkìtì yẹn. Tó bá ti mú kólòsì, wọn máa tàkìtì. Irú èèyàn tí ọmọ Esabod, Esabod ò bá wọn bí graduate láyé, kò bí ipe graduate jáde ló bu ẹ̀, kò bí rí. Òun ló bí aṣẹ́wó. Aṣẹ́wó yẹn ni tí Anna yẹn, Anna tí ó ṣẹ́ oyún fún Starboy lẹ́ẹ̀mejì. Ilẹ̀ ìgbà fídíò yẹn wá fún yín. But ó ń dun Esabod pé wọ́n tó àṣírí àwọn ọmọ ẹ̀ síta. Òun á dẹ̀ bọ́ta, á máa blog àwọn ọmọ ọlọ́mọ pẹ̀lú malicious false information. Bó ṣe mú mi nìyẹn tó blog mi, ó lè mi lọ jí chicken. Ó rí ọkọ mi ṣùṣùṣù, ó lé àjọ lọ jí chicken ní Germany. Kò dé Germany o. Tẹ́ bá dé news Germany, kò síbẹ̀ pé mo jí chicken o. Olórí burúkú táyé ẹ̀ ti polúkúrú muṣu tó máa ṣòfò dànù. Ìyẹn Esabod olófo, ìyá àyà, ìyá àdánù, ìyá àdánwò àti 65, olórí burúkú ẹlẹ́sìn ọjọ́ alẹ́, aṣiwèrè nínú àwọn abiyamọ tó wáyé wá wòrán ẹgbẹ́ ẹ̀ wọn blog wa. Ṣùgbọ́n ìgbà tó wá fi òtítọ́, ó fi rọ́ blog àwa, kò dùn wá. Ìgbà tó wá fi òtítọ́ blog àwọn ọmọ ẹ̀ pé wọ́n ti dún ọmọ ẹ̀ pa o, wọ́n ti yọ idọ̀ ẹ̀ lé lọ́wọ́ o, inú mọ́tò lọ ti disvirgin ọmọ ẹ̀. Òun náà dẹ̀ bọ́ ta ńgbà yẹn, ó kàńtà bọ̀bọ́ yẹn, ó ní òun làwọn ọmọ òun fi dídó jọ ipe bọ́ ṣe máa ń dùn òun náà kiri nìyẹn. Àṣé ó ń dùn, ó dẹ̀ máa sọ pé ọ̀rọ̀ ò kì í dòun. Àṣàkù ọ̀rọ̀ ń dùn wọ́, olórí burúkú ni ẹ̀. Mú bọ̀. Starboy, Starboy, Starboy expose ń bọ̀, ó wà lórí YouTube. Esabod daughter, ìwọ ọkàn òní balẹ̀ tó kún bá bọ́dẹ̀ rẹ̀, olórí burúkú. Ṣó bọ̀bọ̀ yẹn dà? Olòṣì, gbogbo ṣó tó ń ṣe, ó ń gbé lọ YouTube. Kò rí tí bọ̀bọ̀ yẹn gbé lọ YouTube. Gbogbo bóyá ṣe ṣó fún yèyé mẹ́ṣọ̀, òun ló kún YouTube yìí. Ó ń dà ibi báyìí tó ní her daughter was attacked by Odirism. Irọ́ ni o, Starboy ló dún ọmọ ẹ̀ pa o. Ah, fídíò bọ̀bọ̀ yẹn dà? Ẹ jẹ́ kí n lọ wo ọ̀dọ̀ ọmọ mi Olúṣọlá, ó máa lórí Facebook wọn. Mò ń bọ̀. Olórí burúkú ẹ tábọ̀, ó lè ti flag ẹ̀. Kò fẹ́ kó máa sọ̀rọ̀ nípa àwọn ọmọ ẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ ọlọ́mọ ó máa dùn mọ́ báyìí tó máa jókòó. Olùṣe onísìgá fi kọ́ran kan. Mò ń bọ̀, mò ń bọ̀. Èmi máa play ẹ̀ fún yín kẹlẹ́ bá wọn pé mi ò ń pààrọ̀. Kàn dùn mí pé mi ò rí fídíò tibẹ̀ yẹn tó ti ń dùn. Kí n yá rí o. Ẹ̀hẹ́n, ṣó yẹn lélẹ̀.
Ìyá Esabod tí wọ́n lọ gbé wá, èmi lọkọ ìyá ẹ̀, èmi mo disvirgin ọmọ ẹ̀, èmi lọkọ.
Ẹ jẹ́ ń ṣí ẹ̀ kí n bá ok, ẹ máa gbọ́.
Èmi, ẹ wojú mi dáadáa.
Bọ̀bọ́ yẹn rè.
Ṣé ń gbọ́? Ẹ̀yin ayé, ṣe ń gbọ́? Wúnmi star, ìyá Esther dọ́ọ̀gì, star dọ́ọ̀gì, èmi star boy lèmi, star dog lòun. Ọmọ ẹ̀ ń gba dọ́ọ̀gì, mo tó ọmọ ẹ̀ kan, mo kó fún, mo kó fún tó fi lóyún ni. Star dog Wúnmi, star dog tí wọ́n lọ gbé wá, Wúnmi star dog, star boy lèmi, èmi lọkọ ìyá ẹ̀, èmi ni mo máa ń fún ọmọ ẹ̀, máa ń kó fún, mo kó fún, mo dó gan ọmọ ẹ̀ gan làdódùn, bóyá àdódùn dẹ̀ ló dẹ̀ ló tọmọ yẹn padà wá.
Ṣe sí gbọ́?
Ẹ ti ṣẹ̀ sí.
Ṣe ń gbọ́?
Ẹ má ṣẹ̀ sí láyé, ẹ má
Now bọ̀bọ́ yìí lé Esabod ní kó bá wọn arrest Anna ọmọ Esabod ní bọ̀bọ́ yìí ń dó, ó ń kó bá sùn fún gidi. Ẹ̀ẹ̀mejì ni ọmọ Esabod lóyún fún bọ̀bọ́ yìí. Now kí ni yẹn wá ń dún Esabod? Ó fẹ́ pa bọ̀bọ́ yìí lẹ́nu mọ́, ó wẹ́n tó máa bá wọn arrest ẹ̀. Ó wá ń parọ́ pọ̀ ọmọ òun ò mọ̀ rí. Ẹ máa gbọ́ o.
Mo sọ bẹ́ẹ̀ fún yín. Ìyá Esabod tó jàjà ní pálí àrísí oníjà sí mi ìlú òyìnbó lórí ibú ọyàn yìí náà ní, ọyàn yìí náà ní.
Ẹkọ ọmọ ẹ̀.
Ọyàn tó pariwo.
Ẹni tó dún ọmọ ẹ̀ ló sọ̀rọ̀ yìí o. Kí ni ẹ wá dún Esabod pé bọ̀bọ́ yìí tú àṣírí? Because Esabod tẹ̀rín yẹn, pẹ̀lú bí àwọn ọmọ ẹ̀ ṣe ṣorí burúkú tó láyé, kò ń fẹ́ jẹ́ kí orí burúkú àwọn ọmọ ẹ̀, kò fẹ́ yẹ kó wà expose lórí social media. Bí àwọn ọmọ Esabod ṣe ṣorí burúkú tó láyé, wọn ò lè ka àwọn ọmọ tó ń ṣe graduation, àwọn ọmọ tó kí ló dé ẹ̀ tó ń flag ni ẹ fẹ́ ṣòfò ni.
Tẹ̀ flag mi, àbò lórí burúkú ní ìyá yín ni. Gbogbo ọwọ́ tó flag mi, ẹ̀ ní fi ṣeun rere láyé yín, ẹ má ṣòfò ni. Tí ìyá yín bá pàtẹ òbò tó ń fi kọ̀ràn kan, tó ń fa sìgá, tó ń ranjú bí pé ònìkan ló ní monopoly wèrè, ẹ ní flag ìyá yín. Tábà tí wọ́n ń tú àṣírí ìyá yín, á máa dùn yín. Olórí burúkú tó kú bọ̀ abọ́dẹ̀rìn, àṣé ó lè dùn ẹ́ ipe bọ̀bọ̀ yìí ó wá expose ọmọ ẹ̀. Ẹ sádọ́jì máa ń fẹ́ bo àṣírí àwọn ọmọ ẹ̀, ṣùgbọ́n ó máa mú àwọn ọmọ ọlọ́mọ, ó máa blog wọn pẹ̀lú rọ́. Kéèyàn wọ́n mi sòsòsò tó lè mi jí chicken, kó lè mi jí ẹ jẹ́ lọ́ta chicken Germany kò wọ €5. Ó blog èmi àtọkọ mi. Ṣó ti yẹ yín? Àwa ò lọ pè ya tiwa kó wá bá wa debunk ẹ o. Olórí burúkú bí pàwọ̀ kì í ṣọmọ lọ́mọ ajábọ́lá tọ̀run ni. Ṣùgbọ́n bọ̀bọ́ yìí nìkan ló sì tú àṣírí nǹkan tó wà láàrin òun àtọmọ Esabod. Jẹ́jẹ́ dẹ̀ ni bọ̀bọ́ yìí dúró. Esabod ló lọ bá, Esabod ló lọ bá pé ó blog bọ̀bọ́ yẹn pẹ̀lú irọ́. I should check my messenger. Oh, thank you. Ẹ dẹ̀ wọ́n ti send ẹ̀ sí mi. Which page? Ah, ẹnìkan ti send ẹ̀ sí mi o. Ẹ̀hẹ́, fídíò ẹ lélẹ̀. Ẹ ṣe wọ́n ti bá mi send. Ṣé ti láyọ̀ ni? Ó yẹ ẹ jẹ́ ká gbọ́.
In a month, àwọn yòókù mò ń.
Ṣóun lélẹ̀ ṣá? Ẹ ṣú ọ̀pọ̀ òun lẹ fún mi. Mò ń bọ̀, ẹ dúró, ẹ jẹ́ n lọ wo fídíò. Ṣé fídíò tí Esabod ti ń debunk bọ̀bọ̀ yìí?
In a month.
Ṣé inú fídíò yìí ló ti sọ ni?
Àwọn yòókù mò ń.
Ṣé inú fídíò tẹ́ send sí mi ló ti sọ ni? Mò ń bọ̀, Starboy yẹn ò gbọ́dọ̀ lọ o.
Esabod, olórí ibú ni ẹ ní. Ọyàn yìí náà ló pariwo ọyàn títí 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 ọmọ ẹ lóyún mọ́ ẹ lára under your roof.
You tag me.
Olórí burúkú, ìyá òfò.
Mi ò rí.
Àdánù. Ẹ
I didn't see the tag.
So ń dá mi sí pé tí n bá fẹ́ ọmọ ẹ, tọmọ ẹ náà bá pa á, tó bá yí mi lọ́rùn.
Mi ò rí tag yẹn o.
Kọ́ ọmọ ẹ náà má ṣe oyin, kó má ṣe DNA ọmọ Starboy nìyẹn o. So
Ṣé ti ń gbọ́? I didn't see it. I didn't see the tag.
Example, ìyá Esabod, what example tí òun lè fún wa, àwa tá à ń bọ̀ lẹ́yìn?
Comment on the video and tag me.
Ọ̀ lè rìn bẹ́ẹ̀ mi ṣe rìn freely ní ayé yìí.
Comment on that video and tag me, please. Just comment.
Wọn ò rìn freely. Àyà Anna, àyà Wálé máa ń já ni.
Ṣé ti ń gbọ́?
Ìgbà tó ń sọ ìyá ẹ̀ títí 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 tí lọ́nà fi mọ́tò gba ọmọ yẹn tó ń kọ́ mọ́.
Ṣé ti ń gbọ́ ń sìn? Ó ní àwọn ọmọ Esabod wọn kì í rìn freely ní Island torí pé ìyá wọn ti bọ̀ ọjọ́ iwájú jẹ́, iwájú tó dojú kọ ò da, ẹ̀yìn tó fi sílẹ̀ gan sunwọ̀n. Ó ti jayé àwọn ọmọ ẹ̀ máyé, kò rántí ọjọ́ àti sùn. Olórí burúkú ti ń kẹ́rù sí kòtò, ó wá ní kó máa ṣe birthday 65 years, ọjọ́ òkú fóun. Ó lòṣì tó ń ṣe bẹ́rẹ̀ àtó lòun ṣe birthday, ikú ló máa pa ètò kúbọ̀ àbọ̀dẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ó dùn torí pé bàbá yìí ti dún ọmọ ẹ̀, ó dùn, ó fẹ́ dò pa. Ẹ máa gbọ́ bó ṣe dún ọmọ Esabod.
Torí pé àwọn Drag lórí ẹ̀rọ
Comment on the video and tag me. Mi ò rí i.
Torí pé wọ́n ti ní beef fún ìyá Esabod. Ìyá Esabod gangan ló target bọ̀, wọ́n wá rò pé òkè ọmọ ẹ̀ ló ń lọ yẹn, wọ́n kàn rí báyìí, wọ́n kàn fi mọ́tò gbà ní.
Mi ò rí i. Maybe you go and tag another. No, you did not tag this profile. Page lẹ lọ tag, mi ò rí.
Bó ṣe ń gbá gbogbo àwọn èèyàn lẹ́yìn, Anna sọ fún mi, gbogbo Anna sọ everything fún mi, bó ṣe ń gbá àwọn èèyàn pé yàrá nǹkan catch cruise ló kàn gbẹ̀mí.
Ṣe tí ń gbọ́n sìn? Ọmọ ẹ̀ tí bọ̀bọ̀ yìí ń dó yẹn, Anna tó máa ṣorí burúkú yẹn, Anna tó yẹ pé cancer ló pa Anna yẹn ní òkú ọmọ, òkú tó ti dòkú mọ́ lọ́wọ́ tó gbé lọ sí Tanzania, tí yẹn lọ dàbí ẹni tó ní HIV, tó ń wò bí ẹni tó ti fẹ́ gbọ́jọ́ kú. Ìyẹn Anna yẹn, látìgbà tó ti expose ọmọ yẹn gbà tó gbé lọ Tanzania ni ló ti ń tọ́jú ọmọ yẹn, kò gbé wá síta mọ́ torí ìyẹn dàbí ẹni tó ní HIV. Now ọmọ yẹn, àwọn ọmọ òfò, ọmọ àdánù, ọmọ àdánwò, ọmọ ìbànújẹ́ tẹ́sádọ̀gì bí àwọn ọmọ yẹn mọ̀ pé lórí burúkú nìyá àwọn ṣe. Bọ̀bọ́ yẹn, ọmọ yẹn sọ fún bọ̀bọ́ yìí pé ẹ ìyá òun cash cruise ni, ìyá àwọn ń pa owó lọ ni. Ẹ wá, ẹ wá, ẹ wá wò. What? I'm using it jọ. Ọmọ òṣì tó lóun bí tó ń pè ní Anna, owó ìbànújẹ́ tẹ́sádọ̀gì tí ń banú àwọn ọmọ ọlọ́mọ jẹ́, tó fi ń tọ́ àwọn ọmọ ẹ̀, òní òjẹ́ káwọn ọmọ ẹ̀ yẹ̀ ya re. Àwọn ọmọ ẹ̀ òyàn wọn ò yanjú. Àwọn ọmọ Esabod òyàn kan yanjú torí pé owó ìbànújẹ́ ló fi ń tọ́ àwọn ọmọ òṣì tó bí. Torí ẹ̀ lọ ṣe nìkan ṣe sọ́dọ̀ ẹ̀ di olóṣó. Ìyẹn Anna yẹn, olóṣó burúkú ni. Bọ̀bọ̀ yìí ló, bọ̀bọ̀ yẹn, wojú ẹ̀ dáadáa, òun ló do pa bọ̀bọ̀ tó do. Ẹ wò bọ̀bọ̀ tó do.
Àná Esabod. Ẹ wo ẹ̀wẹ̀ tó ń dún ọmọ, ẹ̀wẹ̀ tó ń dún ọmọ, eléyìí ló dún ọ. Ẹ gbà mí o, ẹ̀wẹ̀ tó dún, ẹ̀wẹ̀ tó. Ọmọ yẹn lọ fi yẹ́ ẹ̀ dóko. Wọ́n ní no be 50 cent be this, 10 cent lélẹ́yìí, 10 cent. Ẹ wo 10 cent lélẹ́yìí, lè ṣe 50 cent, 10 cent. Ẹ wo bọ̀bọ̀ yìí nígbà tó dún ọmọ Esabod tí ò gbéṣu lọ, kò gbé ọkà lọ, kò gbé àgbàdo, kò lọ dọ̀bálẹ̀ pé mo bẹ̀bẹ̀ fẹ́. Ó tún wá yẹ̀yẹ́ Esabod after tó dún ọmọ ẹ̀. Ẹ̀wẹ̀, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ bó ṣe dún ọmọ Esabod, ẹ máa gbọ́.
Ọ̀nà àtijẹ́ ni ìyá ẹ̀ ṣe. Ẹnà sọ gbogbo everything mi pátá látòkè délẹ̀ pátá pátá. Ó yá gbójú àná jáde, ó yá gbé jáde báyìí kó wá sọ pé irọ́ ni mo pa mọ́ òun.
Now, nígbà tí bọ̀bọ̀ yìí ṣe fídíò yìí, ó sọ pé live ló ṣe o. Ó ní kẹ́sádọ̀gì gbé àna ẹ̀ bọ́ta, kó gbójú jáde, kó sọ pé òun parọ́, tóun ò bá do, táwọn ò bá mọ̀ra rí, táwọn ò bá date. Ẹ máa gbọ́.
Anna told me everything. Why you what? Why you doing all this your weary? Àwọn sinmi, àwọn sinmi. Mi ò mọ àwọn olórí burúkú tó ń tẹ̀lé ìyá Esabod yẹn náà. Mi ò mọ àwọn olórí burúkú, àwọn aṣiwèrè tó ń tẹ̀lé ìyá Esabod tẹ̀ ń tẹ̀lé.
Ó tún give excuse nípa wa.
Now.
Ó tún bully ọmọ mi lẹ́gbẹ̀ẹ́ títí Woolish.
Fídíò yẹn lélẹ̀ yẹn ṣe ẹni tó tag mi yẹn, Oyinlọlá Ògúndọwọ́, kò ẹ wò, kò ní bàjẹ́ fún yín. Now, fídíò tí bàbá yìí sọ yìí, fídíò tí bàbá Starboy yìí sọ yìí tó sọ pé Anna àwọn jọ ń dóra wọn, ẹ máa gbọ́ kọ́tẹ́ Esabod sọ o, ẹ máa gbọ́ o, ó yá.
Ló tó ṣe nǹkan báyìí níjọba yìí. Ok, ó tún give excuse nípa wa ẹni tó ń bully ọmọ mi lẹ́gbẹ̀ẹ́ títí Woolish. Ó níbi tó wà jìnnà sí ẹ. Ṣé mo ní kó lọ bá ní bá mi pọlọ́pàá? At least consistency yìí ni Woolish ló ń gbé náà. Ṣé mo ní kó bá mi tó dẹ̀ mọ́? Mo ní ṣe mọ ibi tó wà yẹn? Olóòmọ̀ láàrin títí tó ti ń pariwo yẹn. Olóò máa dúró dé mi for 3 hours. Ó dẹ̀ dúró fún 3 hours. Ó dẹ̀ pé bá mi pọlọ́pàá. Ṣé mo ní kó lọ bá ni? Excuse to give ẹ̀bẹ̀ yẹn jìnnà. Ṣé mo ní kó lọ bá? Just call 999. Mi ì lè fi island number pé 999 ní UK náà. Lẹ́mi ní ìfẹ́ràn rẹ ni bí wọ́n lè ebi ò tiẹ̀ ní ìdìfẹ́ràn ẹ̀ mọ́ náà. Àlọ́ rámirámi là ń rí. Ètò ló dáhùn yẹn ò ní nǹkan nítorí pé mi ìrìn pé kò mi ì bẹ́ẹ̀ sọ̀rọ̀ èèyàn.
Ẹ máa gbọ́ o.
Mi ì dẹ̀ ní pé kó bá mi jáde fún yẹn.
Ó ní kó bá òun pọlọ́pàá fún bọ̀bọ̀ yìí.
Kò sí tó fẹ́ sọ. Ṣé lórí kí n polówó yìí? Eh? I'm only doing it for free. Of course, òun náà wà lọ́wọ́ ní ìṣá ni wọ́n bá wa polówó rẹ̀.
Ẹ máa gbọ́ o.
Ẹni tó dárúkọ ẹni yẹn bí, let me block you.
Esabod ní kó bá òun pe ọlọ́pàá nígbà tí bọ̀bọ̀ yìí ti ṣe show Tókunbọ̀ bọ́ta kó wá debunk ẹ̀, àbí tó bá sọ pé ìgbà tí mo lọ Nàìjíríà ní 2 years ago, tí mo lọ ṣe ambassador fún Everbright, tí wọ́n gbé ìpolówó ilé fún mi, gbàtọ́ dẹ̀ gbé ìpolówó ilé fún mi, mo ní, "À sà, mo ní láti wá sí site yẹn o, àbí mo ní láti wá sí estate yẹn o, kí n lọ wo ilé tí mo fẹ́ polówó, torí àwọn tó fẹ́ rà, àwọn tó trust mi ni." Ṣó ti yé yín? So téèyàn bá gbé polówó fún yàn, ẹ má wò ó pé torí pé ẹ fẹ́ gba owó advert. You have to save or protect people that trusted you, tó fẹ́ patronize vendor tó gbé wá. So ọ̀gá mi dẹ̀ ní, "No problem, let me buy you ticket, fly to Nigeria, come and see the estate, it's legit." Wọ́n dẹ̀ ra ticket fún mi, mo fly down lọ sí Nigeria, mo lọ wọ estate yẹn, mo dẹ̀ rí pé ó wà legit kí tó bẹ̀rẹ̀ sí ní ṣe advertisement lórí social media. Kí lẹ Esabod rí mi fún pẹ̀lú kíní tí mo post báyìí? Níṣẹ́ ló blog àwọn ọmọ ẹ̀ pé èmi o, ọkọ mi ká mi o, Torí pé mi bímọ a lè fọ́kọ o. Mo á lọ Nàìjíríà o, ọ̀tá tèmi lọ gún ẹni tèmi bímọ fún, mo lọ gún pa. Ó blog irú that lies, ó blog ẹ̀ sórí dead blog ẹ̀ tó máa ṣòfò, torí pé orí mi pé mo ṣe ambassador, mo ń polówó fún yàn, kò affect life ẹ, kò affect kidney ẹ. Òun náà kì í fẹ́ rí ọmọ ọlọ́mọ tó ṣoríire sójú, nítorí pé àwọn ọmọ tí ò ṣoríire. Ó dẹ̀ blog irọ́ nípa mi, ó blog ẹ̀ sórí Google, ó gbé sórí website ẹ̀. Now, ìgbà tí Ọlọ́run tí ò kì í ṣọba àkà, ó wá gbé ẹni tó gbé òtítọ́ wá, tó wá fi narrate pé ó fún ọmọ ẹ lóyún lẹ́ẹ̀mejì, ó dó ọmọ ẹ, ó do dáadáa, ó do lóbò, ó do nífùrọ̀.
Omo, this soap wey this
Inú mọ́tò dẹ̀ ni ó ti dó ọmọ ẹ. Bọ̀bọ́n yẹn ò parọ́, ojú ẹ̀ rèé. Ẹ mọ̀ ká sí pé kò gbé ọ̀sán pé bọ̀bọ́n yẹn rèé.
Bẹ́ẹ̀ náà ni wọ́n ń recruit àwọn wèrè, àwọn wèrè táyé wọn ti bàjẹ́ tán lọ́kọ́ ńlé. Gaddafi ò bá ti lù ẹ́ pọ́npọ́n lórí tó kó ó sọ pé Gaddafi o, ó ṣe kinní kan, ó ṣe gbádà kan, olórí burúkú, ìwọ gángan ló violate máa yẹn.
Ìyẹn bàbá ọmọ ẹ o.
Òótọ́, ó rí bí Gaddafi ṣe ń rìn nínú ìlú ni.
Now, ẹ wò.
Lẹ̀kẹ̀ sọ́rùn.
Bàbá ọmọ tẹsádọ́gì bímọ fún òun ni bọ̀bọ́ yẹn sọ̀rọ̀ wọn dáadáa o, ipe Ẹsádọ́gì ló lọ violate bàbá yẹn. Now, bọ̀bọ́ yìí sì ó ń do ọmọ Ẹsádọ́gì, kò kóṣù wá, kò gbé iyọ̀ wá, kò kó ọ̀gẹ̀dẹ̀ wá pé à mo bẹ̀bẹ̀ fẹ́ o. Kàkà tó máa fi pọ́n Ẹsábọ̀dù lé pé à màmá, a rí òdòdó kan lẹ́yìn kùlé ilé yín, àbẹ̀bẹ̀ fẹ́. Ìgbà tí ìgbàmú ló kó fún Ẹsábọ̀dù lórí social media pé olórí burúkú nìyẹn, níbi tó ti ń sorí burúkú níbi tó ti ń sorí burúkú, orí burúkú kiri.
Wey this Baba give
Mo ti dó ọmọ ẹ, mo dó pa ẹ̀ẹ̀mejì ni mo fún lóyún, olórí burúkú ẹ ló tún ṣẹ́yún fún ẹ. Máa gbọ́.
Yes, ó máa kó lẹ̀kẹ̀ sọ́rùn, ìyàwó á máa rí city center dáadáa. Ìwọ Esabod ò lè rìn lù, Gaddafi ń rìn lù. Gaddafi works freely. Ó máa rìn báyìí, tá a tún máa ṣe fàájì, tá a máa ṣe fàájì pé bàbá ẹgbà ìjàre. Ìwọ Esabod ló lè rìn lù. Most nǹkan tó sọ pamọ́ yẹn rọ́ pátápátá.
Irọ́ ló máa ń pa mọ́ yan.
Kò sí ìyá olórí burúkú táyé ẹ ti bàjẹ́, tó bàyé àwọn ọmọ ẹ jẹ́, táwọn ọmọ ò lè rìn lù. Táwọn ọmọ ẹ máa lọ kán sọ pé àwọn kán sọ pé ọmọ ìyá Esabod ló lọ yẹn ni wọ́n máa pé kán lẹ̀ ló.
Bọ̀bọ́ yìí, òun ló ń dó ọmọ Ẹ́sádọ́ọ̀gì o, òun ló ń dó Tina ẹ̀, sorry, Anna. Tina làkọ́bí tó yẹ pé POS ló dò yẹn pa nìbàdàn. Ìyẹn tún transfer òbò ẹ̀ padà lọ sí. Ẹ wo nínú team Ẹsádọ́ọ̀gì, Tina ni àkọ́bí Ẹsádọ́ọ̀gì. Ṣẹ́rí Tina yẹn, ọkùnrin mẹ́ta lẹ́sàbọ̀d ti matchmake fún gẹ́ẹ̀ yẹn nínú team Esabod. Wọ́n dẹ̀ du ọmọ yẹn, wọ́n gbé jùlẹ̀ ni. Kò sọ́kùnrin tó do tí ò ní challenges. Now, Esabod tí wàá wò pé kò sẹ́ni tó fẹ́ fẹ́ ọmọ yẹn, ìyẹn àkọ́bí ẹ̀ tó ń pè ní Tina. She's a single mother of three children. Ọkùnrin méjì ló bímọ fún. Single mother of three children. Esabod tí wàá matchmake vendor ẹ̀ tó gbé polówó ilẹ̀ fún POS Home nìbàdàn. Esabod ní kí ọkùnrin yẹn kó fẹ́ ọmọ òun torí pé ìyàwó máa yẹn ti kú. Tina àkọ́bí Esabod, ó tún gbé òbò tó ti expire, òbò tó ti expire ní Ireland, tó ti dododo ní Ireland, kò rọ́kùnrin gbé. Wọ́n dododo ní London, kò rọ́kùnrin gbé. Wọ́n tún lọ do ní Spain, kò rọ́kùnrin gbé. Gbogbo àwọn ará Ireland wọ́n gba gìrì lé ní òbò àkọ́bí ọmọ Esabod. Now, Esabod tí wọ́n ní kọ́mọ yẹn lọ gbá local, ẹ mọ̀ pé international ọmọ yẹn gbá, táwọn ọkùnrin international tó ń jápa. Ó ní kó lọ gbá local. Nígbà tí àkọ́bí Esabod Anna Tina tó máa gbé òbò lọ́dọ̀ POS, POS fẹsẹ̀, ó fẹsẹ̀ fẹ́ ni máa yẹn ò dúró, ó gba gìrì lé. Ìgbà táwọn yẹn dẹ̀ ń lọ sí Ìbàdàn, Esabod sọ pé ọmọ òun ti lọ́kọ, wọ́n bọ̀ àkóṣù wá, òun náà bọ̀ jẹ epo, jẹ iyọ̀, jẹ ata. Ìgbálẹ̀ àtòrì lọ́ fi gbọ́n ẹsẹ̀ ọmọ Esabod kúrò. Ẹ̀rọ bí ó lọ sí sẹ̀lẹ̀ ni. Sọ́rí, ẹ̀yin tẹ̀ ń lọ sẹ̀lẹ̀, má bínú. Ẹ mọ̀ pé ìgbálẹ̀ lọ́ fi máa ń gbọ́n wèrè ara èèyàn tí ò bá gbọ́ràn ní sẹ̀lẹ̀. Ìgbálẹ̀ lọ́ fi ní POS fi gbọ́n ẹsẹ̀ ọmọ yẹn dànù. Nígbà tí ọmọ yẹn àkọ́bí Esabod, ó ti lé ní 44 o. Ìgbà tó máa padà gbé òbò tó ti bàjẹ́ dọ́dọ̀ Esabod pé márùn tó ní kóun lọ bá ní Ìbàdàn POS Homes ń ṣe nìyẹn, ní òun ò lè fẹ́ òun o, pé ó gbá ẹsẹ̀ òun dànù. Ìbínú yẹn ni Esabod fi wá ṣe ṣó fún màá yẹn. Ó bẹ̀rẹ̀ sí ní ba ọjà máa yẹn jẹ́. Kò jẹ́wọ́ pé torí pé máa yẹn ò fẹ́ ọmọ òun tó ti di igi eléèrà. Ó wá rí àwa tá ti wà ní under ọkọ wa for the past 15 years, Níjọ́ tó bá yẹ ká forítì, ká forítì. Níjọ́ tó bá dùn, àjọ ń dùn ni. Níjọ́ tó bá ṣe fìrìfìrì, àjọ ń ṣe fìrìfìrì ni. Ó wá sọ pé àwa bá ṣe wà nílé ọkọ yẹn, ó ń bí òun nínú. Ẹjọ́, torí Ọlọ́run, ṣé ẹ sádọ́ọ̀gì ń bọ̀ o? TikTok ní kí n pọ́sù àti pọ́sù, torí lórí burúkú ni wọ́n. Ìgbà yẹn lọ́ọ́ máa lọ deactivate wa. Ṣé sádọ́ọ̀gì tí ò jèrè ọmọ, tí ìyá tó bí òun fúnra rẹ̀ ò dúró nílé ọkọ, ìyá tó bí ẹ́sádọ́ọ̀gì ò dúró nílé ọkọ àárọ̀ dálẹ́rí kí ìyá ẹ̀ tó ṣọ́kú dànù. Ẹ́sádọ́ọ̀gì fúnra rẹ̀ náà dúró nílé ọkọ àárọ̀ dálẹ́rí kóhun náà tó ráre lọ́jọ́ alẹ́. Àkọ́bí ọmọ ẹ̀ náà ti di gé eléra, ọkùnrin méjì ló bímọ fún. Lẹ́yìn ọkùnrin méjì, malicious men ló ti ba òbò ẹ̀ jẹ́ ní London àti Ireland àti UK àti gbogbo ẹ̀, kó tó gbé òbò lọ sí Nàìjíríà, kó tún da òbò ẹ̀ dànù. Ní ìsìn, ó ti di igi eléra. Òun lẹ́sàbọ̀dọ̀ sọ pé ó ń ṣe rere láyé. Olórí burúkú ìyá àdánù. Second born Ẹ́sádọ́ọ̀gì lóbìnrin, ẹ wò àwọn tó tún jẹ iṣẹ́ èkúrè, ẹ wò.
Irú ọmọ yẹn náà máa sọ pé kó bímọ fún mi.
Ẹ́?
Ọlọ́run máa ṣe tán, tètè bá mi ṣe oyún yìí. Olúwa ṣe o.
Ṣé ń gbọ́? Now, second born Ẹ́sádọ́ọ̀gì lóbìnrin ìyẹn ló ń pè ní Tina. Ìyẹn wà desperate débi pé ó fẹ́ bímọ fún bọ̀bọ̀ yìí, ó fẹ́ jẹ́ wife. Àwọn ọmọ Ẹ́sádọ́ọ̀gì, they are desperate o, they are desperate. Tókunbọ̀, ah, àṣe ègún tó pàyà ẹ̀, ègún tó pàyà ẹ̀ tó pàwọ̀ fúnra rẹ̀ ló fẹ́. Àwọn ọmọ ẹ̀ ò fẹ́ kó pa wọ́n. Wọn ò dẹ̀ mọ̀ pé lórí burúkú ẹ̀, orí inú ẹ̀ ti ta kò di ẹ̀, ó ti jọjọ́ ọ̀la àwọn ọmọ ayé. Ẹgbọ́n kan sí bọ̀bọ̀ yìí sọ, èwo nu yín lọkùnrin tó ti fẹ́ yín rí ti sọ bẹ́ẹ̀ fún ìyá yín? Ọkùnrin ò sọ bẹ́ẹ̀ fún ìyá mi rí. Ọkùnrin tó ti fẹ́ mi rí kò ever wojú wo ìyá mi rí kó sọ pé ẹ̀yà o, wọ́n fẹ́ tara mi bú ìyá mi. Ọlọ́run ò ní jẹ́. Èmi ò ṣọmọ ọ̀sán tó ń kó pópó báyẹ̀, ọmọ tó bí léere tó dẹ̀ tó jáde léere, mo tún rí ìyá kọ́ mi. Tókunbọ̀ Abọ́dẹrìn, tí ìyá àti tiẹ̀ bá kọ́ ẹ, ayé ti wọ òní làbàskẹ́sì lọ́jọ́ alẹ́ tó ṣe ń ráre. Olórí burúkú fìkan ràn kan ní sìgá òfò. Tí wọn náà bá dẹ̀ tún wá kọ́ mọ, àwọn ọmọ ò ní desperate kọ́ lọ máa fi òbò ṣe souvenir, kò rí pé kán bímọ fọkùnrin náà. Ẹgbọ́n kan tí bọ̀bọ̀ yìí sọ.
Nílùú káwọn ọmọ ẹ̀ máa lọ, kán sọ pé àwọn kán sọ pé ọmọ ìyá Esabod ló lọ yẹn ni wọ́n máa pé kán lẹ̀ ló kó pa. Ṣé irú ọmọ yẹn náà máa sọ pé kó bímọ fún mi? Ọlọ́run máa ṣe tán, tètè bá mi ṣe oyún yìí. Olúwa ò ṣe o. Olúwa, ìwọ ni màá máa dúpẹ́ fún o, ìwọ ni màá máa fọpẹ́ fún o, ìwọ ni màá máa gbóríyìn fún o. Olúwa ṣe o, ó jẹ́ kó rọ ọmọ ìyá Esabod yẹn bímọ fún mi o. Olúwa ṣe o, ẹ ṣé Olúwa o, ẹ̀yin mo fọpẹ́ fún o, ẹ̀yin mo.
Now, ìdí tí bàbá yìí fi ń dúpẹ́ ni pé ẹ̀ẹ̀mejì níbi tó wà tó mọ Esadog tí ń dóra wọn, ó ní tó ó sì máa sọnù fídíò yẹn, ẹ máa fẹ́ tí yín gbọ́ o. Ó ní gẹ́yìn ò kí ń like bed tóun bá fẹ́ do, ó nínú mọ́tò ni. Ilé ìyá dẹ̀ bọ́ta, a máa bú àwa tó ń dó mọ́nú mọ́tò, a máa blog wa pẹ̀lú irọ́, a máa blog èyí mẹ̀ṣọ́, a máa blog àwọn ọmọ ọlọ́mọ tó ṣe rere láyé. Náà ọmọ Esadog tó ń pè ní Tina, sorry, Tina ni àkọ́bí Esadog tó ti dige. Anna ni bọ̀bọ́ yìí, Anna yẹn ló bí Silent. Bọ̀bọ́ yìí ń dúpẹ́ pé Esadog bá òun ṣe oyún ẹ̀ dànù, because bọ̀bọ́ yìí ò gbóyún, kò gbóyún lọ́wọ́ ẹ̀. Ó ní à ọmọ èmi ò lè fẹ́ ẹ o, ìyí ẹ̀ ń ṣe wèrè o. Ẹ̀rẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ṣé lè náà máa mọ́ ọmọ máa ń móbìnrin lọlé, á lọ sọ fún ìyá ẹ̀ pé ìyá mi Esadog lànà, ta ló fẹ́ bá wèrè dáná? Eléyìí sọ, ó sọ fún straight pé mi ò lè fẹ́ ẹ, wèrè níyà ẹ o. Whereas bọ̀bọ́ yìí níyàwó lé o, olórí búkú lọmọ Esadog, ọmọ ẹ náà fẹ́ lọ ṣe second wife. Òun dẹ̀ ń bú yèyé mẹ́sọ̀ pé wọ́n gbọ́kọ. Ẹjọ́, ṣé ọmọ Esadog tó lọ gbóyún fún married man, ṣé ìyẹn ò gbọ́kọ? Olórí burúkú olòṣì.
Fìyìn fún o, ká ní pé ọmọ yẹn bímọ yẹn ni.
Ṣé ń gbọ́?
Màmá báwọn máa rán nínú ègún tí gbogbo ayé ti gbé wọn, tán ti dánú sínú ayé wọn.
Ewé aṣáku, ṣé ò ráyè ẹ? Olórí burúkú ẹlẹ́sìn, ó wá ní kí mini ẹ kó bá arrest bọ̀bọ̀ yìí. Mini ẹ mọ̀ pé bọ̀bọ̀ yìí ń sọ òótọ́ náà. Ó ní ká ní pé ọmọ ẹ ò lọ ṣẹ́yún yẹn fún tó bímọ fóun, òun máa rán nínú ègún tí gbogbo ayé ti gbé ìdílé ẹ ṣẹ́. Kò sẹ́ni tó fẹ́ bá ìdílé ẹ̀ dànù, kò sẹ́ni tó fẹ́ wèrè dànù. Òun ló ṣe máa ń ṣe wá gbogbo àwọn followers ẹ, gbogbo wọn máa ṣòfò dànù, wọn máa tó kòrókòdó kòrókòtò. Gbogbo àwọn followers, àwọn lovers ẹ, àwọn fans ẹ, wọn ò ní ṣoríire, gbogbo wọn máa ṣánkú ni. Torí wọ́n rí pé dìgbòlugi ni ẹ bọ̀, torí pé òun bá ayé aláyé jẹ́ ní ayọ̀ tiwọn, ayọ̀ tiwọn náà ò ní dalẹ̀, ayé tiwọn náà máa bàjẹ́ fọ́mọ ẹlòmíì. Kí ni ọmọ ẹlòmíì fi dùn ni? Kí ló dé tó àwọn ọmọ wọn wọkọ fọwọ́ àwọn ọmọ òṣì tóbi? Kí ló dé tó àwọn followers ò bá ẹ dànù?
Ṣètìrìn, ẹ má gbọ́rọ̀ bọ̀bọ̀ yìí lọ o.
Ọmọ àṣẹ Ọlọ́run mi ìmọ̀bí tó ju ẹwà Ọlọ́run. Èṣù yẹn ṣe wọ́n tán ṣiṣẹ́ ni.
Ṣe ti ń gbọ́?
Lórí burúkú.
Ẹ́sàdọ̀gì, ó mọ̀ páyé máa bú òun pé ọmọ ẹ̀ náà di single mother, òun ló ṣe lọ ṣẹ́ oyún fún ọmọ ẹ̀. Ṣẹ́ríkà ní bọ̀bọ̀ ìgbóyún. Ah, bọ̀bọ̀ yìí wà òkè náà, star boy. Bọ̀ ìgbà tó ti dún ọmọ Esabod ni kò star mọ́. Ọlọ́run bá a dàgbà padà kó lè star. Star boy, Ọlọ́run á dàgbà padà fún ẹ, wàá gbé ríjọ̀ta lọ, wàá yọ ríjọ̀ta ẹ lọ.